Nítorí pé ó bá ọmọ ọdún 13 láṣepọ̀, adájọ́ bínú sọ bíríkìlà yìí sẹ́wọ̀n. Ilé-ẹjọ́ kan tó máa ń rí sí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìlòkulò ọmọdé, Sexual Offences and Domestic Violence Court, tó fìkàlẹ̀ ságbègbè Ìkẹjà nípínlẹ̀ Èkó, ti pàṣẹ pé kí ọkùnrin bíríkìlà kan, Ọ̀gbẹ́ni Gabriel Àwáyé, lọ́ọ́ máa lo èyí tó kù ayé rẹ̀ lẹ́wọ̀n látàrí bó ṣe fipá bá ọmọdébìnrin kan tí kò tíì ju ọmọ ọdún 13 péré lọ sùn. Ọlọ́pàá olùpẹ̀jọ́, abilékọ Abímbọ́lá Abọ́ládé, sọ fún ilé-ẹjọ́ pé ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2021 lọkùnrin yìí hùwà àìlójútì náà lágbègbè Àgbáwáyé Command níjọba ìbílẹ̀ Àgbàdo Òkè Odò nípínlẹ̀ Èkó. Lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, ẹlẹ́rìí kan ṣoṣo ní ìjọba ìpínlẹ̀ Èkó tó bá ọkùnrin náà ṣẹjọ́ pé òun náà ni ọmọdébìnrin tí ọkùnrin yìí fipá bá sùn, nígbà tí ọ̀gbẹ́ni Gabriel pe ẹlẹ́rìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá jẹ́rìí gbé òun lẹ́yìn. Ó sì tún bẹ̀bẹ̀ fún ojú àánú adájọ́ lásìkò ìgbẹ́jọ́ náà. Ṣùgbọ́n ilé-ẹjọ́ ní àwọn ẹ̀sùn náà kò ní ìdáríjì nítorí pé ó tako àwọn ẹsẹ̀ òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó tọdún 2015 tó sì ní ìjìyà nínú. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kọkànlá ọdún yìí, onídàájọ́ Abíọ́lá Ṣọládòyè ní gbogbo ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ náà ló fìdí ẹ̀ múlẹ̀ gbangba pé olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn méjì tí wọ́n fi kàn án. Àkọ́kọ́ ni pé ó fipá bá ọmọdébìnrin tí ọjọ́ orí ẹ̀ kò tíì tó nǹkan sùn, ó sì tún lo ọmọ náà nílòkulò. Fún ìdí èyí, ọ̀gbẹ́ni Gabriel kò yẹ lẹ́ni tí yóò máa bá àwọn èèyàn gidi gbé láwùjọ, kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n títí ọjọ́ ayé rẹ̀. Adájọ́ ṣàlàyé síwájú sí i pé lára àwọn ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ ní ọ̀rọ̀ tí ọmọ náà sọ pé ọ̀dọ̀ ìyá tó bí ìyá òun lòun wà nígbà tí ọ̀rẹ́ òun kan, Rọ̀fíà, jíṣẹ́ fóun pé àǹtí òun ní kí òun yọjú sí i nílé, ṣùgbọ́n òun kò bá a nílé nígbà tóun débẹ̀. Ó ní níṣe ni ọkọ ẹ̀gbọ́n òun tóun bá nílé fipá tí òun lu bẹ́ẹ̀dì tó sì fipá bá òun láṣepọ̀. Onídàájọ́ Ṣọládòyè sọ pé irọ́ burúkú ni olùjẹ́jọ́ kàn ń pa nígbà tó ń wá ọ̀nà tí yóò fi bọ́ nínú wàhálà tó kó ara rẹ̀ sí pẹ̀lú bó ṣe ní ìyá ọmọbìnrin náà ló fẹ́ máa bá òun ní ìfẹ́ ìkọ̀kọ̀. Adájọ́ wa ní pẹ̀lú gbogbo àlàyé tí ọmọ náà ṣe, ó dájú pé lóòótọ́ ni olùjẹ́jọ́ hùwà ọ̀daràn náà, àti pé nígbà tí ọmọdébìnrin náà wà lẹ́ni ọdún 13, ó dá ọ̀gbẹ́ni Àwáyé mọ̀ pé òun ló fipá bá òun ní àjọṣepọ̀. Ó jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ o, ó jẹ̀bi. Fún ìdí èyí, mo rán an lẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Bákan náà ni orúkọ rẹ̀ yóò jẹ́ kíkọ sílẹ̀ nínú ìwé àwọn ọ̀daràn tó ń fipá bánilòpọ̀ nípínlẹ̀ Èkó. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.